Ẹ wo, ẹ dákun, ẹ sún jàre.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sún fóònù náà ó mọ̀. Kí ló dé tẹ̀ wá ranjú mọ́ mi?
Ṣé mi mo tún ranjú? Ó ibi jẹ́jẹ́ mo jókòó wọ́n ló wá bá mi. Kí ló tún fa kíní sìn?
Ká tún mọ̀ wá bá yín mọ́. Ká tún mọ̀ wá gbá yín mọ́, ṣé ilé nìkan tó yín gbé?
Ilé òpó mi gbé yẹn kọ́ mò ń sọ, ó gbọ́dọ̀ ṣá máa mo máa ń make scene out of kí ló dé gan-an? Kí ni kí ló ṣẹlẹ̀? Ah, Yakaro wí.
Ẹ dákun, kí ni òde? Kí ni òde? Màá tóbi, kí ni òde?
Kí ló tún ṣẹlẹ̀? Bọ́n tún ti ń bá nǹkan mí bọ̀ nìyẹn.
Ẹ tẹ̀ ọkọ dá mi lóhùn, báwo mo lè jẹ́ nínú ilé yìí?
Ẹ, ìwọ ni mọ́mì Tóbi, èmi ni dáàdì Tóbi, ìwọ ni ìyàwó mi, ìwọ ni landlady.
So mọ́mì Tóbi mo jẹ́ nínú ilé yìí, èmi landlady mo jẹ́ nínú ilé yìí.
Ẹ.
Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ nù? Ó túmọ̀ sí pé ìyá ọmọ yín ni mo jẹ́.
Ẹ, ìwọ ìyá àwọn ọmọ mi, ìwọ ìyàwó mi, ṣé mo ti dúró, ṣé wọ́n sọ fún ẹ pé mo fẹ́ ìyàwó kan síta ni?
Mi ṣe olólùfẹ́ yín.
Ẹ, ìwọ náà ló lólùfẹ́ mi.
Ó yàtọ̀.
Ó dá mọ́ bínú.
Ìyá àwọn ọmọ yàtọ̀ sí ìyàwó mi, ìfẹ́ mi, ẹni bí ọkàn mi.
Kí ló fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí? Kí gẹ́gẹ́ ló fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí?
Ìwà ara ń kan mí o.
Kí ló tún dé ń sìn?
Ara ń kan mí gidi.
Èmi kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà ni nígbà tá a jí náà, ṣé ló bẹ̀rẹ̀ sí ní kanra lórí bẹ́ẹ̀dì? Olójà kí n tún wá dájú kò bí báyìí. Ẹ, mo sá fún wàhálà lórí bẹ́ẹ̀dì nínú bedroom, mo wá sí sitting room, wà ó tún wá gbé kí wàhálà kan mọ́ sitting room. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ gan?
Náà ló jẹ́ ẹ máa jókòó kiri rẹ́rẹ́ kálé.
Ah. Àbí ìwọ lọ́hùn, ṣé mi wá tọ́ wèrè báyìí? Kí ló ṣẹlẹ̀? Ó dà, kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ ó yá, sọ̀rọ̀.
Kí ni date òní?
Ẹ ní 14, kí ló ṣẹlẹ̀?
Òní February 14.
Ẹ.
Kí ló yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí ọkùnrin tó ní làákàyè?
Sórí ẹ pé ṣá?
Orí mi.
Ṣó gbádùn ṣá?
Question lẹ bèrè, orí mi pé.
Orí ẹ ò pé.
Orí mi pé.
Orí ẹ ò pé.
Orí mi pé.
Orí ẹ ò pé sẹ́. Torí ẹ bá pé ni òní máa fọwọ́ sórí sọ̀rọ̀ fún mi.
Ọkùnrin tó mọ ohun tó yẹ kó ṣe, ọkùnrin tó mọ ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, kí ló yẹ kó ṣe lónìí ọjọ́ February 14?
Dona, orí ẹrùn ni. Kí ni ó yá sọ fún mi? Kí lójúṣe ọ̀kan tí mi ò tí ì ṣe nínú ilé yìí? Mo ń sanwó school àwọn ọmọ mi. As at Wendy, mo ra uniform wọn, mo ra aṣọ sí wọn lọ́rùn, gbogbo nǹkan tó yẹ kí n ṣe ni mò ń ṣe.
Story ni gbogbo yẹn.
Ohun ògógóró ni inú ilé ara wa là ń gbé. Ìgbà tá a fi ń rent ilé gan, tá a fi jẹ́ tenant gan, ah, ah, ṣé landlord wa gbọ́, landlord wa bẹ́ẹ̀ rí? Ṣé ó kọ oṣù 2 báyìí ní ti sanwó ilé? Kí ló wá bá mi sọ?
Ó jẹ̀bi tó kọ́lé ò bá.
Oríṣiríṣi responsibilities, daddy rẹ̀ ń gbà láti, mummy rẹ̀ ń gbà láti, ẹgbẹ́ méjèèjì wọ́n ń gbà láti.
Bàbá pípẹ́ ló náà ní send.
Èmi lè lónìí mo send.
Èló ló ń send?
Èmi lè lónìí mo send.
Ló ń send.
Màá dẹ̀ stop gbogbo àwọn allowances tí mò ń fún wọn.
Stop ẹ.
Ẹ màá stop ẹ̀. Àbúrò ẹ méjì lọ́wọ́ láyé sùjà tí bá náà ní sanwó school wọn kí má lè mi mò ń san.
Máa kà á mọ̀ sí lè gùn.
Àdìsẹ́ lọ àríkà bàbá rẹ̀ kú.
Máa sì lè
Ẹ̀gbọ́n lọ ní mi ò, ìwọ lọ ní mi ò wà responsible. Àbí kí tìǹbù kan tó sọ? Wọ́n lọ ní mi ò kápò. Ó ní mi ò kápò, mi ìṣẹ̀ṣẹ̀ ọkùnrin lórí lórí lórí. Mo ń ṣe fáwọn family ẹ̀, mo ń ṣe fáwọn ọ̀rẹ́. Kí ló dé ná? Inú ilé tá a wà, inú ẹni 14, ẹ̀gbọ́n ní two ló ti bẹ̀rẹ̀ wàhálà. Ọ̀ní two ló ti bẹ̀rẹ̀ wàhálà.
Ariwo rẹ ti pọ̀ jù.
Fún mi ìkọ̀tí mi ṣe ìṣe ní pariwo.
Kí ló dé?
Ìṣe ní pariwo. Ọ̀ní two ló ti ń sun.
Kí ló dé?
Ló ti ń sunkún èsì sínú ilé nínú ilé. Akó èsì sínú ilé. Àrínófẹ́ sínú ilé. Òtún ní akunlé. Pẹ́ńtà ẹ̀kan bí wọ́n máa pe pẹ́ńtà ẹ̀kan pé kó mọ̀ wá mọ́.
Ó jẹ̀bi.
Bẹ́ẹ̀ sọ fún pẹ́ńtà ẹ̀kan kó mọ̀ wá mọ́.
Àló jẹ̀bi tó.
Mo ti náwó láti ọ̀dì two.
Ó jẹ̀bi tó tún lè ṣe, má wulẹ̀ tún ṣe fílẹ̀.
Wọ́n á sọ fún pé mi wà responsible.
Fílẹ̀.
Mo rò bórí ẹrùn. Bóyá kò pa mí. Bóyá kò pa mí. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ah. Ní 14. Kí ni ọ̀dì 14 ní ṣe pẹ̀lú kinní nìṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní 14 gan?
Oní Valentine. Oní Valentine.
Ẹ, kí ló ṣe Valentine?
Àwọn ẹgbẹ́ rẹ, àwọn ọkùnrin tó yáàyì, ọmọ ìyàwó.
Àwọn ọmọ sọ kíní mọ́.
Ọmọ yìí tó
Má sọ kíní fún mi mọ́. Tí mi ò bá yáyì, ṣé mi ò ní ṣe mí ní gbogbo ojúṣe mi tí mo ṣe ní màá máa ṣe ni. Má sọ fún mi pé mi ìyáyì mọ́. Má sọ mi ò fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. Láyé ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́.
Ó yáyì.
Èmi ò yáyì.
Ṣe ló ṣe? Ó yáyì.
Èmi ò yáyì.
Ó yáyì.
Èmi ò yáyì.
Ó yáyì.
Ah, Mi ò yáyì.
Ó yáyì. Bẹ́ẹ̀ni.
Pariwo sẹ́rì.
Bẹ́ẹ̀ni.
Torí tó tàbí ká máa rún gbà lára rẹ̀ yìí tún yáyì.
Ọbẹ̀ kí náà Ọlọ́run lè lè.
Ọlọ́run àbálà mi.
Ọlọ́run ni mò ń jẹ́.
Orí ẹ̀ rùn.
Ọlọ́run ni mò ń jẹ́.
Ọlọ́run ló ń jẹ. Tó ń dábí ọjà àrọ̀ yìí. Ọlọ́run ló ń jẹ. Ibi owó mi run síre. Wọ́n sọ fún pé mi ò yá yìí. Nǹkan sórí ẹ̀. Ẹ kí ló kàn mí kan Valentine? Kí ló kan Paul pẹ̀lẹ́sẹ̀ fa? Kí ló kàn mí kan Valentine? Kí ló ṣẹlẹ̀?
Ló mọ tó wá débẹ̀.
Kí ló ṣe lọ́jọ́ Valentine?
Ló mọ tó wá débẹ̀.
Ṣé o?
Kò ní February 14.
Ẹ̀hẹ́n. Sábẹ́ ń gbowó ní ṣọ́ọ̀ṣì ni.
Wọ́n fi ń gbowó ni o.
Àbáfi ẹ̀ Sábẹ́ ń gbowó báńkì ni.
Wọ́n fi ń gbowó. Tó yẹ kó o ti ṣe nǹkan, àwọn nǹkan láràǹbarà.
Kó o ti ṣe fún mi, kó o ti gbé wá fún mi gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, kí n mọ̀ pé mi gangan, yes.
Mummy Tóbi, ó sì bẹ̀rù Ọlọ́run.
Kí n mọ̀ pé yes, àròyé.
Mummy Tóbi, ó sì bẹ̀rù rapture. Ó kọ́ bẹ̀rù jọ́ tí ó kù wọ ìwọ nìkan nínú kábàrí.
Àmọ́ irọ́. Irọ́. Every now and then.
Jóná.
Ariwo.
Ní sùúrù nínú ilé, máa gbọ́, nínú ilé, kí ló fẹ́ tí mi provide nínú ilé yìí? Kí ló fẹ́ kí n ṣe? Kí ló ojúṣe ọkùnrin tí mi ṣe nínú ilé?
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Gbogbo inú gbogbo store, ó ti stock store.
A ní kí
Kitchen, ó stock gbogbo kitchen ware.
A ní kí ẹ yé máa ṣàròyé, ẹ yé máa
À ń sọ̀rọ̀ yẹn tí o bá sọ tó bá ń wùwé kúwèé tó bí o gbàgbé ni yín máa mú wá sí ìrántí tó tí wọ́n bá gbàgbé, tí wọ́n bá yà alákọ̀ọ́ gbàgbé, èmi ò mọ̀ rán ọ létí.
Ọkùnrin yà látẹnumọ́ báyìí.
Ọ̀rọ̀ alátẹnumọ́ àríṣe máa ní káríkà bàbá rẹ̀ kó ọlọ́wọ́ gbà mí ní ẹ̀yìn bọ́ọ̀sì mi.
Òun ṣe lè.
Ṣé mi ò ṣe?
Pé yóò wá wọ ẹ̀yìn yẹn gẹ́gẹ́ bí ẹni tí ò dá. Ẹ dákun, tí kò ní ṣe gbogbo eléyìí?
Ṣé o wá dà?
Tí kò ní ṣe gbogbo ètò?
Ṣé o dà tó ń kọ́ mi síta bí ọmọ ọjọ́ 8 gbogbo ah ó ti sọ ó ti jẹ́ kó tàgé àpèlé ní ilé Jésù tó fún mi, ó jẹ́ kó máa pèlé ní ilé aláriwo tí máa ń lọ bẹ́ẹ̀ ni àwọn ará ilé aláriwo nìyẹn.
Ariwo yín náà ni.
Ìwọ náà ni wọ́n lọ́dún wọn kọ́ mi ta.
Àní tí sọ̀kan kékeré báyìí, wọ́n ti gbé gbóná, kí ló ṣẹlẹ̀?
Mo gbúdọ̀ pariwo.
Fúnra alápatẹ́ńṣẹ̀.
Tó bá ti sọ̀rọ̀ tí ò bá tẹ́ mi lọ́rùn, máa pariwo.
Wọ́n fúnra alápatẹ́ńṣẹ̀.
Àbátẹ́sì wọn ni kó mọ́ fúnra rẹ̀.
Ó ṣe ń bẹ̀rẹ̀ ẹnu.
Olókòkòrò.
Ọ̀ lọ́wọ́ BP ẹ̀ wò.
Ah, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe BP ẹ̀?
Ó lẹ́wọ̀n wò.
Ọ̀gbẹ́ni wọ́n má bá mi sọ bẹ́ẹ̀ mọ́ o.
Kò mọ̀ lọ lẹ́jọ́.
Wọ́n sọ pé on the 14 ẹjẹ Valentine, kí ló kan Paul pẹ̀lú ẹsẹ̀ fa? Kí ló kàn mí pẹ̀lú Valentine? Kí ló ṣe ń jọ Valentine o?
Ó sùn kalẹ̀, kò tiẹ̀ létò kankan, kò létò, kò ní rònú pé ah, kéèyàn jókòó kó ronú pé ah, ọmọkùnrin, ọmọbìnrin yìí ti ṣe dáadáa fún mi o, jẹ́ n bá ṣe nǹkan kí n bóyá ṣé ó wo fíìmù ni.
Kí máa forí dólẹ̀ fún ọ.
TikTok ni.
Kí náà ṣe ń mẹ̀?
Ah, Ọlọ́run.
Jóná, ṣé kí n máa forí dólẹ̀ tó nígbà níjẹ́ Valentine, kí n máa forí dólẹ̀?
Ọlọ́run, ṣé wọ́n fọwọ́ bò mí lójú gan ni kí tó di pé ta ló sọ? Ṣé mi mo sọ yes?
Ó lè wọ kọ́ mú sójú ńgbà tó rí mi.
Ta ló sọ yes?
Sáńkò ni.
Èmi?
Ń wọ.
Ó ṣúọ̀.
Olóògògóró.
Ó dà pé o ti fi nǹkan sínú drink.
Kí ló fi sínú drink fún ọ? Ẹbí àmọ́ bó ṣe ṣẹlẹ̀. Ebi owó mi ló ranjú mọ́. Ebi mọ́tò tí àwọn mọ́tò tí mò ń lò ló ranjú mọ́. Ebi tó flash mọ́ ẹnìyẹn. Ṣí ọ.
Láyé.
Kálẹ̀ mi tó bá mọ̀ pé irú èèyàn báyìí ni ọ ni máa jẹ́ ya wájú irú rẹ tó mọ̀ kóru ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8.
Tó máa ń gbàdúrà pé o ò ní bọ́ sọ́wọ́ kọ́wọ́, jẹ́ ìyá tètè sàmì kó ràn.
Èmi tó jẹ́ pé èèyàn jẹ́jẹ́ ni mi.
Kó sàmì kó ràn, kó ràn, kó ní àmì, àmì, àmì. Tèmi mo ti gbé yìí.
Èmi tó jẹ́ pé I'm a perfect gentleman.
Tèmi mo gbé.
Ẹ̀rí ó sọ mí da láriwo. Ìwọ. Ìwọ.
Kọ́kùnrin máa wà romantic.
Kí ló ní kí ni kí n wá ṣe?
Ó jẹ́ nìkan kọ́ là ń sọ. Ìyàwó sanwó ọmọléèwé, ó ní ẹ̀ ló kún tàbọ̀ ọ̀fà. Báwo lẹ̀ sàn? Jọ́ mọ́ ilé wọn wálé lọ́sàn-án.
Kí mọ èmi ò ń ṣe wọ.
Lọ́sàn-án.
Èmi ò ń ṣe wọ. Ẹ gbogbo nǹkan ní ayé yìí ó ní wọ́n ń béèrè lọ́wọ́.
Rẹ̀ ló ṣe.
Mo dẹ̀ ń ṣe kódà ẹbí léèrè pé bó bá ló yá.
Àwọn kankan wà tó ṣe. Àwọn kankan wà tó kàn jẹ́ nonchalant attitude.
Ṣé ló yá mo ní, ṣé ló yá mo complain?
Èmi ò sọ̀rọ̀ oyún. Mi ò sọ̀rọ̀ oyún. Wọ́n gán sì mọ̀. Ó mọ̀ pé ọjọ́ mi, ọjọ́ ìròyìn ò tí tó.
Ìwà ṣe Ṣé ìwà ṣe dáadáa?
Tú ọ́ta. Wọ́n jẹ́ ń tú ọ́ta o.
Kí ni nǹkan tó fẹ́ sọ gan? Kí ni Ládìjà tó fẹ́ sọ?
Wọ́n jẹ́ ń tú ọ́ta o.
Kí ó yá sọ̀rọ̀, kí ni Ládìjà tó fẹ́ sọ gangan? Kí ni Valentine tó ṣàkíkè Valentine? Kí ló ṣẹlẹ̀?
Súkẹ́ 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 1 minute, wọ́n ti dá tọwọ́ wọn lẹ́tọ̀ọ́, wọ́n ṣe kínní.
Èmi.
Wọ́n jẹ́ ń tú ọ́ta o.
Èmi. Èmi.
Ó.
Ó wà sí gbádùn rẹ̀.
Ọjọ́ 1 minute.
Ní ẹgbẹ́ ọdẹ bẹ̀. Ah, múra sí i. Ẹnu ẹnìkan ti gbọ́ pé ìyá balẹ̀ láìjẹ́ bóyá kí n para mi dànù ni.
Ẹ gbà mí, ẹ mọ̀ gbà mí lọ́wọ́ ọkọ tí ò mọ̀ nírò nù. 1 minute. Kí ló táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe ń tà? Wo aláyé.
Kí ló ṣẹlẹ̀?
Tó ń gbọ́ mi.
Kí ni?
Òní yìí February 14. Bó o bá tí mi bá rí kankan tó wà tangible tó gbé wá fún mi pé ah, ìfẹ́ mi o, ẹ̀bùn Valentine rẹ lélẹ́yìí, kò sí ìrọ̀rùn fèmí àti ẹ nínú ilé yìí.
Bọ́lá.
Ariwo ni wọ́n a ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí, ṣòkòtò kan náà máa ti jọ ṣẹṣẹ.
Jóná, ṣé ó yá sọ fún mi, ìjọ ojúmọ́ kan mọ́ báyìí kí n mọ̀ fún ọ nìkan kò mọ̀ gbọ́ bó béèrè owó ṣé òkè owó bó béèrè owó ó ní bọ́ kíní ṣokoléètì mo bá àwọn ọmọ ra o, kí n bá wọn náà ra tiẹ̀ bọ̀ o, kí n bọ́ ya kíní kan bọ́ ra kíní kan bọ̀. Ṣé ò kì í béèrè ojoojúmọ́ ayé báyìí ó ṣàbèrè kan bí mo ra kan fáwọn ọmọ mi báyìí, ó mọ ó tún ṣọ́ọ̀tì ráṣẹ̀ wọn.
Ọjọ́ Ara kan tá à ń sọnù, ọjọ́ wo ló rà last? Àfàwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ, ó ra chocolate, ó ra gbogbo, ó kò fáwọn. Tèmi kọ́, tèmi kọ́.
Àbí bá gbàlagbà ní wọ́n, ṣé wọ́n ti ju ṣokolé lọ ni?
Mi ò tí ì jù lọ o, mi ò tí ì ju chocolate.
Ebi ò ju ṣokolé.
Mi ò jù lọ o.
Ebi ò ju ṣokolé lọ. O mọ yọ̀rọ̀ bòńdì, o mọ jàǹtàpọ̀ òsì ọ léṣe.
Òròbó kí ló
Kí ni? Ah, ó ga. Ẹ gbogbo Valentine ní ìsìn tó wá fẹ́ pa mí dànù ní ìsìn. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ Valentine o?
Ṣé orí ọjọ́ Valentine, ó yẹ kó treat mi special.
Ni tọ́jú wa kì í ṣọjọ́ Valentine nìkan o, àmọ́ ọkùnrin tó jẹ́ pé kò mójúṣe bó ṣe yẹ kó ṣe, irú àwọn ọjọ́ báyìí, ó yẹ kó o tiẹ̀ lè mọ̀, kó lè máa mú un lò. Á mọ̀ pé kò sí nínú ìwà rẹ̀. Àmọ́ eléyìí o, èmi ò ní fi bùn ọ o. Ó di dandan kó o ṣe fún mi, kó o wá nǹkan tó rà fún mi tí ó jẹ́ ẹ̀bùn pé ah, ìyàwó mi náà ti ṣe tó, ó try, gbà, ìwọ náà gbà. Àbí jáde, ọjọ́ wo ló sọ fún mi pé ló ra ajá jáde ká lọ jayé rí? Irọ́, àfàriwo lọ́tùn lósì, ó ti ṣẹlẹ̀, kíní kan, kíní kan, kò sú ọ ni, kò sú ṣé mi ariwo náà fi gbọ̀ngbà kékeré.
Wọ́n lè fomi ariwo jí ọ, wọ́n lè fomi ariwo wù ọ́ dàgbà. Ọmọ àlè ọlọ́kùnrin jẹja.
Òun náà ló fi fún yín lórúkọ ládùúgbò.
Sọ lédìlé aláriwo.
Tó bá ti délé aláriwo kan, ìyá sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ wọ́n rò pé àtọ̀ ọmọkùnrin yìí támú támú ládùúgbò tó fún mi ló kọ. Ọlọ́mọdé àgbo kọ bú.
Ó ṣàfùrẹ́ ń súná bú báyìí nílé tí mo fowó ara mi kọ́, nílé tí mo kọ́ tó pé iwájú ẹ̀ gbàgàdà ni mo kọ́ Jésù tó fún mi sí. Ó sọ lédìlé aláriwo mọ́ ẹ lórí.
Tó fún ọ tòótọ́.
Kókó wa kò Jésù tó fún ọ.
Ó tó fẹ́ mi o.
Ó yára ti gbóná. Kí ni kàkà rírí kéèyàn máa ra ẹ̀bùn fún ìyàwó èèyàn kan tó rò fẹ́ tó eléyìí tó fẹ́ pa mí náà báyìí? Kí ni pàtàkì kéèyàn máa ra ẹ̀bùn fún ìyàwó èèyàn? Òun gbowó, òun gbowó, ṣe gbogbo nǹkan, ó tún ń sunkún ẹ̀bùn.
Kì í ṣe ní sunkún ẹ̀bùn. Ìgbà tó jẹ́ pé o ò ní attitude, o ò mọ nǹkan tó nonchalant attitude jẹ́, ó ti pọ̀ jù. Àwọn nǹkan tó mọ, ó mọ fojú fò, ó mọ fojú fò, ó mọ fojú fò. Àwọn nǹkan yìí dẹ̀ leléyìí. Nǹkan tó ṣe pàtàkì nínú ìdílé.
Ẹ̀fẹ̀lẹ́fẹ̀ ò ní mí ọ̀yá kí ni Ọ̀yá, kí ni láríjà ẹ̀bùn?
Meaning.
Kí ni importance kéèyàn máa ra ẹ̀bùn fún ìyàwó èèyàn? Kó yá sọ fún mi.
Sórí nǹkan àkọ́kọ́ tó máa ṣe òun ni pé ó máa mú kí ìbáṣepọ̀ tó dán mọ́rán, ìfẹ́ tó strong, strong love, ó máa mú wá. That is strong bond, ó máa mú wá láàrin ọkọ àtaya. Tó bá dé nísìn, tó mú nǹkan, tó mú ẹ̀bùn wá fún mi, ah, inú mi á dùn pé, ah, wow, this is an intentional man, ẹni tó mọ ohun tó ń ṣe lélẹ̀. Kò wá ṣe ọlọ́ọ̀dẹ, ẹ kú lé o, oúnjẹ mi dà? Ṣebí mo fowó lẹ̀ láàárọ̀ fún oúnjẹ, ẹ bá mi gbé oúnjẹ mi. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹnu ọmọ méjì ẹ fẹ́ mi pọ̀ mọ́ ọkọ̀ sí ẹ. No, ṣé bá ṣe ṣayé nìyẹn? Bá ṣe ṣayé nìyẹn?
Ṣé ìmọ̀ wọn ṣe bá?
Ẹ mọ̀ ṣe fúnrọ́gọ́ fúnrọ́gọ́, I am the head of the house. I mọ̀ pé you are the head of the house, but at least show love, show love, be an intentional man at least for some minutes. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ rẹ̀ wá sílé kí rẹ́bùn tẹ ra wá, bó ṣe perfume, bó ṣe perfume Haúsá gan. It's not about the gift, it's about the emotions, it's about the emotions, it's about the heart tẹ fi mú wá. Ṣé ẹ rí pé mi ò matter pẹ̀lú nǹkan tẹ rà, but heart tẹ fi mú wá yẹn ló ṣe kókó, òun ló jẹ mí lógún. Mo mọ̀ pé, ah, lóòótọ́ ọkùnrin yóò lè fi mí ṣeré. Mo mọ̀ pé ẹ lè fi mí ṣeré. Àmọ́ ìgbà tẹ bá dé, ariwo náà ni, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè. Kò sí kankan, kò sí bí ìgbà kókò sí ìfẹ́ ni. Kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí o, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Ẹbí wọn náà ni, ìyàwó náà kọ́.
Ẹ mọ̀ pé kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀.
Ẹbí wọn náà ni tó sọ lédi aláriwo tó mọ kó yàn síta bí ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ṣé tí má ti ń ra gift wá fún ẹ báyìí nísìn, ṣé ìjà ti tán?
Ẹ máa ra gift wá.
Ṣé tí má ti ń rà Tí má ti ń rà, ṣé kò ní sẹ́jọ́ mọ́?
Ẹ máa rà. Yóò dín.
Á padà sí yóò dínkù. Á wà padà sí bá a ṣe ń bá a bọ̀ láti bẹ̀rẹ̀.
Yóò dínkù. Tẹ bá ń ṣe nǹkan pẹ̀lú pé èèyàn ṣe nǹkan pé mo mọ̀ọ́mọ̀ ṣe nǹkan yìí, ẹ wà intentional about it. Nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ máa tún fún yẹn lẹ́bùn, tẹ́ ẹ tún fún ẹni tẹ́ ẹ olólùfẹ́ yìí, tẹ́ ẹ ń fún lẹ́bùn, yóò tún jẹ́ kí èèyàn máa rántí àwọn nǹkan tó ti kọjá. Ó máa stand as positive, kí ló wọ́n pè yẹn náà? Memories, positive memories. Ó máa mú positive memories wá, máa rántí. Ó yẹ kó tẹ̀ bá sílé gan, máa feel presence yín pé, ah, ọmọkùnrin ṣèyàn, ó ṣèyàn láyé mi o. Ó yẹ kó wà nílé ni, ó ti ṣe eléyìí fún mi, ó ti ṣe eléyìí fún mi. Àmọ́ kò sí kankan. Àfariwo gbàsgbòs gbàs. Àdúrà gan ò mọ̀ ń gbà kẹ́ mọ́ sí ìdè láti ibi iṣẹ́ ńgbà mi tẹ́ bá.
Lémi náà.
Tẹ́ ẹ̀ bá mọ̀.
Am I that cruel?
Bóyá you are useless, nǹkan tẹ́ fẹ́ sọ tẹ́lẹ̀ mo ti bá yín sọ jáde.
Èmi useless.
No.
Ọmọ tó má máa ṣe báyìí mọ́. Má máa ṣe báyìí bá mi sọ̀rọ̀.
Tó bá kódà tó bá dójú ẹ̀ gan, ẹ̀ pack gbogbo ẹrù mi, pack gbogbo ẹ̀ tí mo lọ lé bàbá àti ìyá mi.
Lórí kí ni?
Pé ẹ okay.
Má ṣe
Ó yà yín lẹ́nu.
Má ṣe báyìí.
Ẹ kàn mọ́ gbọ́ ni pé wọ́n ti gbà ìyàwó ọ̀rẹ́ o.
Má bínú, má bínú.
Ìwọ ló máa ń jẹ́ kí n sọ̀rọ̀. Ìwọ ló máa ń jẹ́ kí n pariwo. Kó wù mí kí n pariwo mọ́ ẹ. Ìfẹ́ ayé mi, ayọ̀ mi, ọkàn mi, ẹni bí ojú mi, mọ́mí tóbi.
Mílẹ̀ jàre.
Oya, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Ṣé gift ni? Ó máa rà wá. Ìmọ̀ tẹ́lẹ̀ ni. Èmi ò mọ̀ pé ó yẹ kéèyàn máa fún ìyàwó èèyàn lẹ́bùn. Èmi ò rí bí nǹkan tó ṣe bàbàrà yìí, rí bí nǹkan tó ṣe kókó.
Ẹ ti wá rí bí nǹkan tó ṣe kókó nísìn. Ẹ ti rí bí nǹkan tó ṣe bàbàrà nísìn. Ẹ máa fún ẹni tẹ́ ẹ bá ń fẹ́, ẹ máa fún lẹ́bùn. Ẹ̀yin ará ilé, kò ń ṣe ẹni tẹ́ ẹ ń fẹ́ nìkan. Kódà ìwọ gẹ́gẹ́ bí ọmọ sí òbí ẹ, fún wọn lẹ́bùn. Ẹ̀gbọ́n sábúrò, fún wọn lẹ́bùn. Ó ń make a strong bond láàrin yín ni, láàrin ọmọ ìyá. Ó ń create a strong bond ni. Ó tún máa jẹ́ kí ẹ máa rántí àwọn good memories. Àwọn memories tó jẹ́ pé tẹ́ni yẹn ò bá sí níbi tẹ́ wà, ẹ máa rántí ẹ̀ sí rere fún nǹkan gidi. Eh? And you men, be an intentional man. Everything is not about what do you bring to the table. Oúnjẹ mi ńkọ́? Kinní kan ńkọ́? No, be romantic. Eh? Tẹ̀lé àwọn Gen Z ayé ìsìn. Tẹ́ bá ń gbọ́, wọ́n ń gba ìyàwó ọ̀lẹ, wọ́n ń gbà ó. Torí àwọn ọmọ yẹn, orí wọn ṣe kí ni? Orí wọn ó ń ṣá proper, ó ń ṣáná.
Èmi ò sì lè gbà kẹ́nìkan ká gbà ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni o. So do the needful, do the right thing at the right time. Okay?
Ẹ má bínú, baby mi. Ó yá, yẹ já lọ. Já lọ báyìí. Pẹ̀lẹ́.